A kí wa kú ojúmọ́ sí òwúrọ̀ ọjọ́ òní, ọgbọ̀njọ́ oṣù kínní ọdún. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé à ń rí òpin oṣù àkọ́kọ́ nínú ọdún. Lágbára Ọlọ́run, oṣù yìí kò ní dì wá mẹ́rù lọ.
Àmín.
Àkòrí ọ̀rọ̀ wa fún ti ọjọ́ òní, ó wí pé rìn nínú ìwà òdodo àti òtítọ́. Ibi kíkà wa, ìwé wòlíì Àìsáyà orí 5 láti ẹsẹ̀ 16. Ẹ jẹ́ á tẹríba fún àdúrà. Ọlọ́run olóore wa, dúpẹ́ lọ́wọ́ rẹ pé o tún mú wa rí òpin oṣù yìí láàtàlàáfíà. Bàbá aláàánú jùlọ, gba ọpẹ́ wa.
Àmín.
Bí a ti ń lọ nínú ọ̀rọ̀ rẹ, wá mí sí wa.
Àmín.
Wá bá wa sọ̀rọ̀, fi ọ̀pọ̀ orí ọ̀fẹ́ èyí tá a fi bá ọ rìn bó ti tọ́ àti bó ti yẹ nínú ìwà òdodo àti òtítọ́, Olúwa fi fún ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Àìsáyà orí 5 ẹsẹ̀ 16. Ṣùgbọ́n Olúwa àwọn ọmọ ogun ni a ó gbéga ní ìdájọ́, àti Ọlọ́run ẹni mímọ́ yóò jẹ́ mímọ́ nínú òdodo. Nígbà náà ni àwọn ọ̀dọ́ àgùntàn yóò máa jẹ gẹ́gẹ́ bí ìṣe wọn, àti ibi ahoro àwọn tí ó sanra ni àwọn àlejò yóò máa jẹ. Ègbé ni fún àwọn tí ń fi ohun asán fa ìwà búburú, àti àwọn tí ó dàbí ẹni pé ń fi okùn kẹ̀kẹ́ fa ẹ̀ṣẹ̀. Àwọn tí ó wí pé, jẹ́ kí ó yára, kí o sì mú iṣẹ́ rẹ yára, kí àwa kí ó lè rí i. Àti jẹ́ kí ìmọ̀ ẹni mímọ́ Ísírẹ́lì súnmọ́ yín, kí ó sì wá, kí àwa kí ó lè mọ̀ ọ́n. Ègbé ni fún àwọn tí ń pe ibi ní rere àti rere ní ibi, tí ń fi òkùnkùn ṣe ìmọ́lẹ̀ àti ìmọ́lẹ̀ ṣe òkùnkùn, tí ń fi ìkorò pe adùn àti adùn pe ìkorò. Ègbé ni fún àwọn tí wọ́n gbọ́n ní ojú ara wọn, tí wọ́n sì mọ òye ní ojú ara wọn. Ègbé ni fún àwọn tí ó ní ipá láti mu ọtí wáìnì àti àwọn ọkùnrin alágbára láti ṣe àdàlù ọtí líle. Àwọn ẹni tí ó dá àre fún ẹni búburú nítorí èrè, tí wọ́n sì mú òdodo olódodo kúrò ní ọwọ́ rẹ̀. Nítorí náà, bí iná ti í jó àkékù koríko run, tí ọ̀wọ́ iná sì jó ìyàngbò, bẹ́ẹ̀ ni egbò wọn yóò dàbí rírà, ìtànná wọn yóò sì gòkè bí ekuru, nítorí wọ́n ti sá òfin Olúwa àwọn ọmọ ogun tì, wọ́n sì ti gan ọ̀rọ̀ ẹni mímọ́ Ísírẹ́lì. Nítorí náà, ìbínú Olúwa fi ràn sí ènìyàn rẹ̀, ó sì ti na ọwọ́ rẹ̀ sí wọn, ó sì ti lù wọ́n, àwọn òkè sì wárìrì, òkú wọn sì wà bí ìgbẹ́ ní àárín ìgboro. Ní gbogbo èyí, ìbínú rẹ̀ kò yí kúrò, ṣùgbọ́n ọwọ́ rẹ̀ nà jáde síbẹ̀. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Àkòrí wa lẹ́ẹ̀kan sí wípé rìn nínú ìwà òdodo àti òtítọ́. Kátìlẹ̀ tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, arákùnrin, kí ni a lè sọ? Ǹjẹ́ ìyàtọ̀ wà láàrin òdodo àti òtítọ́?
Ìyàtọ̀ wà lọ́pọ̀lọpọ̀ láàrin òtítọ́ àti òdodo.
Irú ìyàtọ̀ wo?
Tí a bá wò ó, òdodo ni ẹni tó mọ ohun kan tó ń ṣe, tó mọ̀ pé kíní yìí òdodo ni, tí kò parọ́ nípa rẹ̀. Tí a bá sì wò ó, a rí i pé ẹni tó bá ń parọ́, a ní pé irú ẹni bẹ́ẹ̀ kò ṣe kíni, kò sọ òtítọ́. So rírìn nínú ìwà òdodo àti òtítọ́ ó ṣe pàtàkì jùlọ.
Láti inú ibi kíkà wa lónìí, ẹsẹ̀ 20 títí dé ẹsẹ̀ 23, ó ṣe àlàkalẹ̀ oríṣi àwọn ènìyàn tí a kéde ègbé lé lórí. Tá a bá sì sọ nípa kíkéde ègbé, bí ìgbà tán bá ń kéde ìkáàánú, tán bá ń kéde ìdájọ́ lórí ayé àwọn olùṣe búburú. A sì rí ohun tí ẹsẹ̀ 20 títí dé 23 yìí sọ nípa ti àwọn tí wọ́n kọ̀ láti jẹ́ olódodo, tí wọ́n kọ̀ láti ṣe òtítọ́ nínú ìrìn àjò ayé wọn. Èyí yànnàná bí Olúwa ṣe ní ìwà ẹ̀dá, òótọ́ àti òdodo tí ó ń fi hàn gẹ́gẹ́ bí Ọlọ́run mímọ́ tí kò lè fi ààyè gba ẹ̀ṣẹ̀. Ìbínú Ọlọ́run run sí Ísírẹ́lì. Fún ìdí èyí, àwọn orílẹ̀ tí ó jìnnà yóò kó ara wọn jọ lòdì sí wọn, àwọn tí a ṣàpèjúwe ìyára, agbára àti ìṣọ́ra wọn. Ìgbẹ̀yìn èyí tí yóò mú òkùnkùn, ìpọ́njú àti ìdààmú wá sí ilẹ̀ Jùdíà. Ẹsẹ̀ 16 ó wí fún wa pé A gbé Olúwa ga nínú ìdájọ́, òun sì fi ara rẹ̀ hàn ní mímọ́ nínú òdodo. Nítorí náà, a gbọ́dọ̀ kórìíra ohun tí Olúwa kórìíra. Ohun ẹ̀rù ni láti ṣubú sí ọwọ́ Ọlọ́run nítorí Olúwa fúnra rẹ̀ jẹ́ iná ajónirun. Ohun ẹ̀rù ni gẹ́gẹ́ Bíbélì náà ti wí láti ṣubú sí ọwọ́ Ọlọ́run alààyè. Bákan náà ní gbólóhùn yìí ó gbà wá nímọ̀ràn kan wípé nítorí náà a gbọ́dọ̀ kórìíra ohun tí Olúwa kórìíra. Ẹni tí kò bá mọ Ọlọ́run kò lè mọ ohun tí Ọlọ́run kórìíra. Ẹni tí kò bá gba Ọlọ́run gbọ́ kò lè gba ọ̀rọ̀ Ọlọ́run, kò lè ní ìmọ̀ ìjìnlẹ̀ nínú ohun tí Ọlọ́run kórìíra àti ọ̀nà tí ó gbé gbà tí ó fi bọ́ lọ́wọ́ àwọn ohun ìkọ̀sẹ̀ wọ̀nyí. Mo gbàdúrà fún wa nírìn àjò tóní, oore ọ̀fẹ́ Ọlọ́run àti ọwọ́ agbára rẹ̀ yóò di ẹnì kọ̀ọ̀kan wa mú lórúkọ Jésù.
Àmín.
Ní rírìn nínú ìwà òdodo, a gbọ́dọ̀ ní ìpinnu. Ibi tí ìgbésẹ̀ àkọ́kọ́ ti bẹ̀rẹ̀ nìyẹn. A gbọ́dọ̀ ní ìpinnu rẹ wípé lónìí mo gbọ́dọ̀ ṣe òdodo, lónìí mo gbọ́dọ̀ ṣe òtítọ́. Tó o bá ní nínú ìpinnu rẹ àti fi sínú ìṣe yóò nira. Irú ẹ̀dá tí Ọlọ́run dá àwa ènìyàn, ó dá wa ní ẹ̀dá tó jẹ́ pé ohun tá a bá ti ní ní ọkàn àyà wa nínú ìpinnu wa, òun náà ní máa ń ṣẹlẹ̀ sí wa. Ìdí nìyẹn tí ọ̀rọ̀ Ọlọ́run fi wípé oníyèméjì ó dàbí ewé ojú omi tí à ń ti ọwọ́ afẹ́fẹ́ bì síwá bì sẹ́yìn torí pé kò lè dúró lójú kan. Irú ẹni tó bá máa rìn nínú òdodo àti òtítọ́ tó sì ti ṣe ìpinnu, tó ti bá Ọlọ́run ṣe ìpinnu wípé òun ṣetán láti rìn láì ro ti ohun tí yóò jẹ́ ìdojúkọ, irú ẹni bẹ́ẹ̀ lọ́lọ́run á máa ràn lọ́wọ́ láti rìn nínú òtítọ́ àti òdodo. Ṣùgbọ́n láì ṣe pé a fi sínú ìpinnu wa, kò rọrùn fún àgọ́ ara yìí láti jẹ́ olóòótọ́, kò rọrùn fún àgọ́ ara yìí láti jẹ́ olódodo. Ọlọ́run nìkan ló lè ràn wá lọ́wọ́, yóò sì ràn wá lọ́wọ́ lórúkọ Jésù.
Àmín. A rí i pé Ọlọ́run banújẹ́ gidigidi nígbà tí àwọn ènìyàn rẹ̀ bá kọ̀, tí wọ́n kọ̀ ohùn rẹ̀, tí wọ́n bá kọ̀ ìmọ̀ràn rẹ̀, tí wọ́n bá kọ̀ sílẹ̀. A rí i pé àwọn ègún wà níbẹ̀ nígbà tí ènìyàn bá kọ̀ láti sọ òdodo, nígbà tí ènìyàn bá kọ̀ láti sọ òtítọ́, onírúurú ègún ló wà níbẹ̀ gẹ́gẹ́ bí a ṣe kà nínú ìwé Àìsáyà yẹn, orí 5 láti ẹsẹ̀ 16 lọ sísàlẹ̀. A rí i pé onírúurú ègún òun ni Ọlọ́run sọ fún àwọn ènìyàn yìí. Ìwọ náà gẹ́gẹ́ bí ẹnìkan tó ń gbọ́ wa lákòókò yìí, tá ò bá fẹ́ kí irú àwọn ègún báyìí kó wá sí orí wa, tá ò fẹ́ kó mú wá sí ìmúṣẹ lórí ìdílé wa tàbí lórí ẹbí wa, àwa náà gbọ́dọ̀ jẹ́ olódodo àti olótìtọ́ sí Ọlọ́run. Ṣé o jẹ́ olótìtọ́? Ṣé o jẹ́ olódodo sí Ọlọ́run? Ṣé o máa kọ ìhà kò kàn mí sí ọ̀rọ̀ Ọlọ́run tàbí sí àṣẹ Ọlọ́run tàbí sí ohun Ọlọ́run? A nílò láti máa gba ohun Ọlọ́run ní gbogbo ìgbà. Olúwa yóò ràn wá lọ́wọ́.
Nípasẹ̀ Kristi nìkan la lè jẹ́ olódodo àti olóòótọ́ o. Kò sí ní ipá ènìyàn láti ṣe èyí. Ẹni tó bá gba Kristi sínú ayé rẹ̀ nìkan ló lè rìn nínú ìwà òdodo àti olóòótọ́. Nítorí náà mo fi lọ̀ ọ́ lónìí, bó ti ń jáde lọ, jẹ́ olóòótọ́, jẹ́ olódodo, ní nínú ìpinnu rẹ láti hu ìwà òdodo, ní nínú ìpinnu rẹ láti rin ìrìn òdodo, ní nínú ìpinnu rẹ láti ṣe òtítọ́ lónìí. Olúwa yóò sì ràn ọ́ lọ́wọ́ lórúkọ Jésù. Ẹ jẹ́ ká tẹríba fún àdúrà. Olúwa olùbùkún jùlọ, ràn ẹnìkọ̀ọ̀kan wa lọ́wọ́ lónìí láti jẹ́ olódodo àti olóòótọ́ nínú ìrìn àjò wa, tó bẹ́ẹ̀ ká lè fi ìgbé ayé wa yìn ọ́ lógo ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.